Ah, ọmọ Yorùbá, kódà eléyìí sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí. Ọmọ Muhammadu Buhari, ọmọ Muhammadu Buhari, ó ti jẹ́wọ́ ìdí tí bàbá ẹ̀ ṣe ní kó lọ bust ilé bàbá wa olóyè Sunday Igboho. Ó ti sọ ìdí tí wọ́n ṣe fi kú wá bàbá wa olóyè Sunday Igboho lọlé kí Ọlọ́run tó yọ wọ́n. Ọmọ Muhammadu Buhari, ó ti jẹ́wọ́. Nígbà tó wá jẹ́wọ́, àwọn ọ̀rọ̀ tó sọ, kódà mo ní fídíò mi báyìí tí mo máa play fún yín, tẹ máa fetí ara yín gbọ́, tẹ máa fojú ara yín rí. Ṣe rí pọ̀ dájú làwọn people yìí? Ah! Ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa, ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tọ́mọ yìí tó sọ yìí, ẹ mọ̀ pé òótọ́ ni, òótọ́ ni. Àwa fún ara wa gan mọ̀, a mọ̀ wípé kò sí ìdí méjì tí àwọn Fúlàní tí wọ́n ṣe ń torí ẹ̀ fi kú wá gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation káàkiri. Ó wà nídìí tí wọ́n ṣe wò ó pé káwọn silent bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà Buhari. Ó tán àbí ó tán? Àwa sọ bí wọ́n bá lọ fún 20 ọdún, tí wọ́n lọ fún 500 ọdún, ìṣẹ́jú kan tíntín ní báyìí lòtítọ́ máa lè bá. Àṣírí ẹ ti wá tú báyìí, Muhammadu Buhari, débi pé ẹni tó tún sọ̀rọ̀ yìí, ọmọ ẹ tú ni. Àwa náà mọ̀, ṣùgbọ́n àwa ń wò, à ń wò, à ń bẹ Ọlọ́run. Wọn bá gbára ta lè sà, à ń sà. Ẹ ṣàfẹ́ rí dájú wípé gbogbo àwa ọmọ Yorùbá ká má jẹ́ nǹkan kan. Now, mo fẹ́ jẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí ní share fídíò yìí. Àwọn tó ń sọ pé ẹ pé péjọ tí wọ́n lọ bust Chief Sunday Igboho, kò ṣe torí ọ̀rọ̀ Yorùbá Nation, kò ṣe torí kíníkan kìnìkan. Ẹ mọ̀ nǹkan, ẹ bá mi share fídíò yìí, ẹ pín fàyà. Mo fi Ọlọ́run Ọba bẹ̀ yín, ẹ pín fídíò yìí. Ẹ̀yin tẹ́ bá mọ bó ṣe máa ń gbé fídíò rìnrìn àjò, ẹ gbé rìnrìn àjò, ẹ fòrò gbé, ẹ pín fàyà, ẹ comment fàyà. Ah, kábíyèsí Elédùmarè, ìkúnlẹ̀ abiyamọ o. A máa ń sọ fún ẹ̀yin èèyàn wa, a máa ń sọ fún yín wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, game ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín, tá a bá ń sọ fún yín pé Yorùbá Nation, àfi ká gba Yorùbá Nation o, ọ̀pọ̀lọpọ̀ yín rò pé wọ́n là ń pa. Mo máa play fídíò kan fún yín nísìnyí, kẹ́yìn náà wò ó. Bóyá tẹ bá gbọ́, bóyá ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń ronú bí ọmọ àlè, ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ ò nígbàgbọ́ nínú nǹkan tí bàbá wa olóyè Sunday Igboho gbé dání, bóyá ẹ tún lè nígbàgbọ́ nínú ẹ̀. Mo sọ fún yín, mo ní tá a bá gba ilẹ̀ Yorùbá tán, ah, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kò kí ń ṣe àwa táwa ń pariwo yìí, àwa kọ́ la fẹ́ ṣèjọba. Àyàfi tọ́lọ́run bá ti kọ, tí Ọlọ́run ti kọ láàrin wa pé eléyìí ó máa jẹ báyìí, ajẹgbá ajẹgbò nínú Yorùbá Nation nìkan ló kù. Àwa ń ṣe tiwa fọ́lọ́run, nítorí pé àṣírí ti tú sáwa lọ́wọ́ tipẹ́tipẹ́. Àwa ti mọ ìdí tí Muhammadu Buhari àtàwọn èèyàn ẹ̀ tí wọ́n fi kó bíríkótó, tí wọ́n kó bíríkòtó, tó ń fojoojúmọ́ fi dínà bàbá wa olóyè Sunday Igboho. Ẹ ti wá gbàgbé pé no champion for life. Ẹ tún wá wọ ọmọ tó tún wá sọ̀rọ̀ ìjáde. Ah, títóbi Ọlọ́run Ọba, kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, Ọlọ́run Ọba tí ó ní fìkan bọ̀kan. Ah, mo máa insert fídíò yẹn sìn, ẹ máa wò ó. Ẹ jọ nítorí ẹ bá mi pèrò sórí program yìí. Ah, Buhari, Malami, gbogbo àwọn tó wà ní cabinet Buhari yẹn, kò séèyàn dáadáa nínú wọn. Gbogbo ẹnu ni mo fi ń sọ, kò séèyàn dáadáa nínú wọn. Ṣáwàlà kó bá yín ilẹ̀ Haúsá ni? Ṣáwàlà kó bá yín ni? Ṣebí ibi tó rí bá dá ní sí là ń gbé, ibi tọ́lọ̀ ń dà wá sí la wà yìí. Ẹ̀yin náà ẹ̀ẹ́dẹ̀ wá níbi tọ́lọ̀ ń dà yín sí. Àbájọ ìgbà tẹ́ ti rí pé Fúlàní agenda yìí ò work. Mo sì máa play fídíò yẹn o. Mò ń sọ̀rọ̀ káwọn èèyàn fi máa wọlé ni, torí pé Fídíò tí mo fẹ́ play, ó jẹ́ fídíò tí gbogbo ọmọ Yorùbá ta ní láti tí a ní láti post ká #UnitedNation. A ní láti jẹ́ kí United Nations kí wọ́n rí fídíò yìí, kí wọ́n mọ̀ pé àwa tá à ń pariwo láti jọjọ́ yìí, a mọ ohun tá à ń sọ. Kò ń ṣe pé àìníṣẹ́ ló jẹ́ ká máa pariwo rárá, torí pé a mọ̀ nǹkan tó ń bọ̀ ni, torí pé a mọ̀ ohun tó ń bọ̀. Táwọn òpònú kan bá tiẹ̀ tún máa sọ̀rọ̀, wọ́n á ní ẹ tá bá gba Yorùbá Nation, kí la fẹ́ máa jẹ? Kí la fẹ́ máa ṣe? Kí la fẹ́ máa mọ̀? Mo mọ̀ pé tẹ bá wo fídíò yìí, ojú yín á ṣí. Ah, kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, Ìgbòho òòṣà, owó bàbá dámì jẹ́ kó mọ̀. Ìgbòho òòṣà, owó bàbá dámì jẹ́ kó mọ̀. Ìgbòho òòṣà, owó bàbá dámì jẹ́ kó mọ̀. Mo máa play fídíò yẹn sí, but mo kọ́kọ́ fẹ́ jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá wa olóyè Sunday Ìgbòho àti bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen. Ẹ bá a dúpẹ́ lọ́wọ́ wọn. Ah, kí làbá máa sọ ohun tọ́mọbìnrin yìí tó sọ nínú kinní yìí? Ah, kábíyèsí Elédùmarè, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ sí Sunday Igboho pé kinní yìí tètè yé wọn, wọ́n tètè rí, wọ́n tètè pariwo síta. Ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè. Ká dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n tètè rí nǹkan tọ́mọbìnrin yìí sọ yìí. Kí làbá máa sọ lẹ́ni yìí? Nǹkan kan wà tí ò yé àwọn èèyàn wa. Wọn ò mọ̀ pé ẹni tó pera ẹ̀ ó yàtọ̀ sẹ́ni tí Ọlọ́run pè. Ọlọ́run ló gbé Ìgbòho dìde. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀, Muhammadu Buhari ṣèbí ṣe ló fẹ́ ó fẹ́ sọ bàbá wa olóyè Sunday Igboho di ẹni àná ni. Ṣùgbọ́n torí pé kò yé ni, kò mọ̀ pé Ọlọ́run ló gbé bàbá yìí dìde. Tẹ bá fi lè gbọ́ ìdí tó ṣe torí ẹnìkan lọ ká bàbá wa mọ́lé, ó máa yà yín lẹ́nu. Kò dẹ̀ ń ṣe bàbá nìkan ní target wọn. Gbogbo àwa tí a jẹ́ frontline àánú movement, gbogbo wa ní target wọn gbà yẹn. Buhari múlẹ̀ ayé ò bàjẹ́, ó wá fẹ́ make sure pé gbogbo ẹni tó bá lè kọ̀yà fáwọn ọmọ Yorùbá, àwọn náà wá ṣe wọ́n ṣìkàṣìkà. Ẹ wo ohun tó lọ ṣe nílé bàbá olóyè Sunday Igboho. Ó pé ọdún 3 ní on the first tó kọjá yìí, ó pé ọdún 3 báyìí. Ibo ni Buhari wà lè ní? Is now nobody. Tí Buhari bá ń kọjá sí, ẹ lè mọ̀ pé èèyàn kọjá. Kódà gan, ẹ fẹ́ lè fọwọ́ bomú, torí a máa rùn fún gbẹ màálù oríṣiríṣi. Ẹ kó yẹ kẹ́ mọ láìpẹ́ àwọn Fúlàní. Now, mo fẹ́ play video ọmọ yìí. Ẹ má gbàgbé, tó bá jẹ́ pé mo sọ fún yín pé mo nídìí lap HP Core i5 àti Core i7, mo nídìí ẹ̀ kí irú fídíò yìí sì ó jẹ́ kí n gbé sí ẹ̀gbẹ́ mi ni. Ṣùgbọ́n nítorí pé mi ò ní opportunity àti ṣe voice lẹ máa máa gbọ́, tàbí kíkọ dí fóònù yẹn díẹ̀ mú tápá bá ti ń ro mí kí n gbélẹ̀, because 3 minute video ni. Nígbà tí mo rí fídíò yìí, ẹ̀rọ ní nígbà tí mo gbọ́ ohun tó wà ní fídíò yìí, ẹ̀rù Ọlọ́run bà mí. Síbẹ̀síbẹ̀, àwọn ọmọ àlè Yorùbá kan, wọ́n á tún sì máa kó bíríkótó, wọ́n á máa kó bíríkótó, wọ́n á máa dìtẹ̀ pé kí ló dé tí ò já wọn. Ó lè jẹ́ yín náà. Àní ẹ prove ara yín. Ọ̀rọ̀ eléyìí ò ń sọ̀rọ̀, kò kí ń sọ̀rọ̀ pé ká máa fi ogun, ká máa fi ẹnu pè nǹkan tá a tó. Ìgbòho ṣá prove ara ẹ̀ ní gbogbo ọ̀nà ni bàbá yẹn fi prove ara wọn. Prove yourself. Ó yẹ jẹ́ ká kẹ gbójú ayọ̀ sókè. Fídíò mẹ́ta ni mo mú wá, mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ ni màá play. Kọ́lọ́ ń fún mi ní àyè àti lè play gbogbo ẹ̀. Now, ẹ tẹ́tí yín dáadáa o. Tẹ́ bá gbọ́, máa bá mi manage ẹ̀ bẹ́ẹ̀.
Dear Northern Nigerian people, this is a wake-up call for all of us. If today they decide to make Nigeria survive on their region, what do we have in Northern Nigeria?
Ṣe ń gbọ́? Ṣe that is one of the highest question. Ṣe gbọ́ nǹkan tó sọ? Ó ní tí wọ́n bá ṣe Nàìjíríà ní regional, Kó tá bá kò tí sọ̀rọ̀ total freedom, kàmá tí wàá sọ pé torí total, kàmá tí wàá sọ pé tá bá pín Nàìjíríà. Ṣe ní pọ̀wọ́n rábì wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Ìdí nìyẹn tí Buhari tó ṣe ní kó lọ ká olóyè Sunday Igboho mọ́lé. Ó mọ̀ pé olóyè máa pín Nàìjíríà, ó dẹ̀ mọ̀ pé tí Nàìjíríà bá pín, kò sí kankan lè Haúsá mọ́. Ẹ máa gbọ́ mi ká lọ. Ẹ tí gbọ́ nǹkan kan, kò ṣàwàlà bá ti yín jẹ́ ilẹ̀ Haúsá. Àwa kọ́ lọ́lọ́run tó dá yín síbẹ̀. Ibi tọ́lọ́run dà wá sí, a gbé ọpọlọ wa kalẹ̀, a rí i pé ta bá dáko, ta bá gbẹ́gi, ta bá gbẹ́rin, ta bá ṣe oríṣiríṣi nǹkan, á dowó, á dọrọ̀ fún wa. Torí pé yìí ya ọ̀lẹ. Buhari, Dubai is a desert ní Buhari. Kí lè tí mo wẹ́ ṣá, orúkọ èèyàn burúkú kú náà nìyẹn máa ń pè sí nǹkan tí ó bá da, nítorí desert ò ṣe bí wẹ́ṣá. Ẹ wo Dubai, desert ni, but torí pé wọ́n ní good leader, wọ́n develop desert. Desert di ibi tí gbogbo ayé ń lọ, tí gbogbo ayé fẹ́ lọ. The same desert ó pọ̀ nílẹ̀ Haúsá, but torí pé àwọn Fúlàní yẹn, wọn ní làákàyè, wọn lọ́pọlọ, they cannot develop their region. Àwa tá a ṣe wàhálà, tá a jọ ọmọ Yorùbá, tá a develop region wa, region wa ló wá ràn mọ́ yín lójú. Ṣàngó apá bàtà apá jọmọjọmọ etí ẹ̀. Ẹ máa gbọ́ fídíò yẹn lọ o. Ìsìn tó ẹpẹ ti rí ojú gẹ́ẹ̀ yẹn, mi ní ṣó ìgbà kan máa play audio lọ ni, torí kò yí sí pé kéèyàn di fóònù mú. Torí ẹ̀ lẹ́yìn ìyá wa ṣe gbọ́dọ̀ support mi. Ẹ support mi, ọmọ yìí. Kí irú fídíò yìí báyìí, ó jẹ́ kí n insert ẹ̀ ní fẹ́yìn tẹ́ bá ní Core i5 ọkọ̀ i7 HP, kẹ́ support mi, kẹ́ má wò mí ràn. Every blessed day kò easy. Ẹ ṣàánú mi. Ẹ̀yin tó bá, ẹ̀yin tọ́lọ́run bá bùkún fún, tẹ́ fẹ́ support mi through bank, tẹ́ fẹ́ send laptop, bí ẹ fẹ́ support mi, kẹ́ support mi sórí GTB account mi, 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn. Now, ẹ já máa gbọ́ lọ. Ah, kábíyèsí Elédùmarè! Àwa mọ̀ pé nítorí pé wọn ò ní nǹkan kan ni wọ́n ṣe ń wá gbogbo ọ̀nà láti stop Yorùbá Nation. Irọ́ dẹ̀ ni tí bàbá yóò ní dáa. Ẹ máa gbọ́.
Dear Northern Nigerian people, This is a wake-up call for all of us.
You see?
If today they decide to make Nigeria survive on their region, what do we have in Northern Nigeria?
Ṣé ń gbọ́?
What do we have in Northern Nigeria? I have come on here to talk about it several times, that the rich in Northern Nigeria are not doing justice. They are not being fair to the poor in Northern Nigeria. They weaponize poverty and make it look like it is a religious thing. Oh, it is Poor.
How is that our own business?
It is ƙaddara. That is who we are. It is part of our destiny to have the poor and the rich among us. But the proportion in which the poor and the rich are in Northern Nigeria is unfair. Tsakani da Allah, let's be fair. Let's be frank. Let us sit down at the table and have a proper conversation. Because if today an ce Northern Nigeria za ku ciyar da kanku da abin da kuke fitar da shi a ƙasar nan, uban me muke da shi? We have plenty bridges. We will start selling bridge. We will turn bridges to tourist sites. Roundabout, we will turn it to tourist sites. Because if you do not have roundabout, if you don't have roundabout in your country, in your state, if you do not have new bridge made by every new governor, are you even in northern What is happening in northern Nigeria?
Fídíò méjì.
By the time people say vote, we will say no, Kabila, no, let's follow tribe, let's follow religion. Now that the economy has been turning on its own, how many times have you gone to the market and you have been offered free food because of your religion? How many times have you been offered free clothes because of your tribe? You're not sitting at your house. You now have light. You're not paying for light again because you voted this person. If you vote anybody, the person goes up there and doesn't perform well, you have every right to remove the person. But the truth is, mu 'yan Arewa, we just, ah, komai a bar wa Allah, you know, this and that. I'm not taking out the place of God. I'm saying trust in God, but in that, use your sense. Use wisdom. These people have used money to separate us. They are intermarrying themselves and spending the money that is supposed to be shared equally amongst us, the citizens. Everybody, we need to wake up o. Gone are those days wey they just come and tell us, "Oh, vote for this person from your state." If this person from your village is not doing the right thing, remove the person and vote for the other person that is That will probably do the right thing for you. And the person doesn't perform well, come out to the person as well. Thank God it's not forever, it's for 4 years. Northern Nigeria, this is the time to join our heads together. All these bridges, they have not been helping us. The competition that we have now in northern Nigeria is bridge. Any governor that comes in power, build bridge. Name it after you and after the person that you admire. Meanwhile, there are people in your state that are not educated. The educational system in northern Nigeria is in the dustbin. Our security in the dustbin. If they say today, "Feed yourself," what's going to happen to us? This is a call to action for every northern.
Ṣé ẹ gbọ́?
Tashin buɗe ido.
Fídíò ẹ̀yọ kan sì lélẹ́yìí o, ẹ̀ tí gbọ́ nǹkan kan now. Nínú ọ̀rọ̀ tọmọbìnrin sọ, ó jẹ́ ká realize pé tí wọ́n bá tiẹ̀ ṣe regional system of government, kàbáyé ti sọ pé Yorùbá nation, pé kí làwọn fẹ́ máa jẹ nílẹ̀ Haúsá? Ṣe bá sọ fún yín, wọn ò ní nǹkan kan. Kí ló nílẹ̀ Haúsá? Gbogbo ọrọ̀ tí wọ́n ní nílẹ̀ Haúsá, àwọn Fúlàní ni wọ́n ń kó sápò. Wọn ò dẹ̀ fi develop ilẹ̀ Haúsá, wọ́n ń kó lọ síbi tí wọ́n ti wá ní. Gbogbo gold, marble, californium, gold, silver, diamond, gbogbo nǹkan tí wọ́n rí tó jẹ́ nǹkan ọrọ̀ ajé ilẹ̀ wa, gbogbo àwọn natural gift from God tọ́lọ́run fún wa, wọ́n ń kó, wọ́n fi túlù ṣe, wọ́n lọ́ fi ń túlù, wọ́n lọ́ fi ń dè nǹkan mọ́lẹ̀ síbi tí wọ́n ti wá. Torí ìkọ́nù àwọn tó jẹ́ olórí ọ̀dọ́ ilẹ̀ Haúsá, ó sọ, ó ní gbogbo àwọn tá à ń wò tí wọ́n wà in political offices, ó ní kò sí kankan tó jẹ́ Haúsá nínú wọn. Ó ní they are all Fulanis. Ṣèbẹ́gbọ́n kan tí ọmọbìnrin yìí sọ, ó ní kò sí investment kankan lè Haúsá, bíríìjì nìkan ló máa ń ṣe so that wọ́n á lè fi sọ orúkọ wọn, pé that is the one invest sí anything. Education zero, security zero, just because ibẹ̀ yẹn ò kì í ṣe ìlú wọn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀, bàbá wọn Túmọ̀ Dan Fodio ló lu ọpọlọ ẹ̀sìn tó fi gba Sokoto àtàwọn other places mú àwọn Haúsá lọ́wọ́ tí wọ́n fi conquer Haúsá. The same thing ló fẹ́ ṣe fáwa náà sìn. Òun la ṣe ń sọ fún ẹ̀yin brother wa, ìyá wa, daddy wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, wípé ẹ má jẹ́ kó fẹ̀sìn kó àwa ọmọ Yorùbá lẹ́rú. Religion is a good thing. Ṣẹ́rí pé ọmọ tó sọ̀rọ̀ yìí, ọmọ Haúsá ni, ọmọ Haúsá ni, kò ń ṣe Fúlàní. Torí ẹ̀ lórí ẹ̀ ṣe pé ó dẹ̀ dá mi lójú pé kò gbé ilẹ̀ Haúsá dàgbà. Tó bá yẹ kó gbé ilẹ̀ Haúsá dàgbà ni, tí ó bá máa ṣe bá ń bí àlà báyìí, á wà lára àwọn àìdá, kó máa ṣe bá ń bí àlà tàbí kó wà lára àwọn àlùmájìrì. Irú nǹkan tó sọ yìí, wọn bí yàrá ìyá ẹ̀, bàbá ẹ̀ Buhari, wọn bí yàrá ìyá ẹ̀ dá kó sọ síta. Mo pè lọ́mọ Buhari nítorí pé Haúsá ni. Yá irú àwa ń sìn, ọmọ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ni wá, ọmọ bàbá Tinubu ní gbogbo àwa ọmọ Yorùbá, ọmọ bàbá wa Chief Sunday Igboho ní gbogbo ọmọ àgbàlagbà ni wọ́n, ẹ̀yà kan náà dẹ̀ ni wá, so bàbá wa ni wọ́n. That is that about that. Nísìnyí, ẹ jẹ́ ká kọ́kọ́ dé ọ̀dọ̀ bàbá Máyégún. Tá a bá wá dé, ká wá bọ́ sí ojú agbami ètò. Ó yá.
Ògbénu omi ríran ń tẹ́jà, ògbólógbò egúngún ní dún tàbọ̀ntàbọ̀n nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, ká ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ, àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú abólórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tilẹ̀tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ẹ káàbọ̀ padà kẹyìn ènìyàn wa. Ẹ pé bàbá Máyégún. Ẹ̀yin tẹ́ bá ní any spiritual problem, ẹ pè wọ́n. Ẹ gbàgbé ọ̀rọ̀ ẹ̀sìn. Nǹkan kẹ́rí, mo máa ń sọ fẹ́yìn èèyàn yìí, mo ń sọ fẹ́yìn èèyàn yìí, ẹ lọ dira.
Ẹ má jẹ́ kí àwọn olórí burúkú àfáà tó ẹ pè mí nù wọn, tó bá káṣọ ẹ̀ sókè, bàǹtẹ́ tó máa wà á lábẹ́ aṣọ ẹ̀ kálé 50. Tí pásítọ̀ mi tọ́kadà bá gba ní títì, tí sùtánà ẹ̀ ká sókè, tàbí tí atẹ́gùn tàbí tí ṣílà kọ́ fẹ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ ń pọ́n, tí atẹ́gùn ká sùtánà ẹ̀ sókè, bàǹtẹ́ tẹ́ máa kà ń bẹ̀ á fẹ́ wọ 70. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ fún yín pé ẹ má ṣògùn, ẹ má ṣògùn, ẹ má ṣògùn yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ṣògùn ju àròní lọ. So therefore, that is that, and that was just by the way. Now, ẹ jẹ́ ká lọ sórí second point tí girl yìí sọ. Girl yìí sọ pé wọ́n pé tó bá ti tó àsìkò election, àwọn àgbààgbà wọn nílẹ̀ Haúsá, wọn á ní káwọn fi religion vote. Ó sọ débi pé ó ní látìgbà táwọn ti ń fi religion vote, ó díẹ̀ mélòó tí àwọn máa lọ sọ́jà tó máa torí pé àwọn jẹ́ lẹ́sìn báyìí, tó máa torí ẹ̀ ta ọjà fún àwọn lọ́fẹ̀ẹ́, àbí nítorí pé àwọn jẹ́ from the north, tó máa torí ẹ̀ lọ sọ́jà tó máa tàkọ́ fún wọn lọ́fẹ̀ẹ́. Obìnrin yẹn ń jẹ́ kó máa yé wọn wípé religion wọ́n ń lò as a weapon fún wọn nílẹ̀ Haúsá ni, and that is the fact about it. That is the fact about it. Òótọ́ tó wà ń bẹ̀ nìyẹn. Wọ́n lo ẹ̀sìn. So ojú gbogbo wọn, that is the fact about it, ojú everybody wọ́n ti là. Ìyẹn àwọn tó torí wọn pé láàrin wọn, tó kàwé, tí wọ́n wá expose, tí wọ́n lọ sáàrin àwọn èèyàn gidi, tó ń sáàrin àwọn tí wọ́n jọjọ́ wọ màálù bíi tiwọn. Men, come off it. Ojú everybody ti là nísìnyí. Ṣeun Kútì, bọ̀dá Ṣeun sọ̀rọ̀ kan, because Ṣeun Kútì is one of the Yoruba youth that I do listen to. I love him so much. Yeah, torí ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà bọ̀ lẹ́nujọ́ mẹ́ta ìwọ́n fọ́kọ̀ tó jáde tó ń sọ oríṣiríṣi dá, ìyẹn ò kàn mí. Tí èèyàn bá sọ èmi, ok, ààrẹ òpìtàn, wọ́n ti sọ̀rọ̀ sí bàbá Akíntóyè rí, but at the end of the day, wọ́n rí pé bàbá yóò kì í ṣe èèyàn táwọn rò. So brother mi Ṣeun Kútì, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, mo rò pé ah, kọ̀rọ̀ ẹ gbọ́dọ̀ jáde. Wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ yẹn ni. Kí lọ̀rọ̀ tí wọ́n sọ? Mo máa play ẹ̀ fún yín nísinsìnyí. Òun ní second video, wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ eléyìí ni o. Now, à ń lo tribal, àwọn Fúlàní wọ́n ń lo tribalism, wọ́n ń lo religion, wọ́n fi ń conquer wọn nílẹ̀ Haúsá. Tó bá ti wá dásìkò election, àwọn Fúlàní yẹn, wọ́n á lọ kó àwọn family wọn wá láti Burkina Faso, láti Mali, láti Niger Republic, láti Chad, wọ́n á kó, àti Mauritania, wọ́n á kó wọn wá from different African countries. Population yẹn máa wá boom. Ẹ̀sìn àwọn Fúlàní tẹ́rí tí wọ́n wà in political power, almost all of them are not Muslims. They are pretending to be Muslims. Yeah, tẹ́ bá fẹ́ rí mùsùlùmí dáadáa gidi ní north, àwọn Haúsá ló máa jẹ́, kò ń ṣe àwọn Fúlàní. Fúlàní a máa dú orí èèyàn báyìí, á dẹ̀ máa pariwo Allahu Akbar. Imagine. A dẹ̀ ń sọ fún ẹ̀yin brother wa tẹ wà nílọrin, ẹ la ojú yín, ẹ má jẹ́ káwọn Fúlàní pa ogbó yín sára tán kójú yín tó là. Exactly what they did to Alim, to Àfọ̀njá. Ìtàn yẹn nìkan lásán gan kò jẹ́ kẹ́ fún Fúlàní ní chance nílọrin. Àwa dẹ̀ mọ̀ pé bó pẹ́ bóyá, àbà ẹ padà sílé. Kò tí ì yé yín báyìí ni. Category mẹ́ta tàbí méjì làwọn tó wà nílọrin tó ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn Fúlàní. Category mẹ́ta ni wọ́n. Àwọn kan wà ẹ́ torí ìjẹkújẹ, àwọn kan wà torí wọn ò ní choice, àwọn kan wà torí pé ibi tí wọ́n bí wọn sí nìyẹn. Ideology tí wọ́n dẹ̀ ti ní láti lẹ̀ ní wípé Fúlàní is part of them. Wọ́n ṣe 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 pé kọ́ yí tàn lọ́rin padà. Ah, torí ẹ̀ mo ṣe máa ń gbé òṣùbà fún bàbá wa Ààrẹ Lájí Abbas. Tí bàbá yìí bá jáde, wọ́n máa tú bí iná, wọ́n máa tú bí ìṣọ̀ǹgbó. Kí ni wọ́n fi lọ bàbá yẹn tán? Òun mo fi sọ fẹ́yìn tẹ́ jẹ́ fans mi pé bàbá wa Ààrẹ Lájí Abbas, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ máa bá wa nawọ́ sí bàbá yẹn, ẹ máa fún wọn support. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo ìyá àti bàbá wa, ẹni tó bá fẹ́ nọ́mbà Ààrẹ Lájí Abbas, ẹ sọ Direct line wọn wà lọ́wọ́ mi, hotline wọn ó wà lọ́wọ́ mi, tó jẹ́ pé tó bá ṣe gírí, wọn á gbé lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ bá fẹ́ fún wọn kan, tàbí kẹ́ lọ sórí péèjì wọn, kẹ́ lọ mú account number wọn bẹ̀. Ẹ máa bá a dúró ti bàbá yẹn. Kí ni wọ́n fi lọ bàbá yẹn tán? Bàbá yẹn nìkan ni historian tó dúró tán lọ́wọ́lọ́wọ́ bàbá yẹn tá a rí. Kìmí lè wà ó bọ̀ bọ̀, èmi ò tí ì rí. Kí ni wọ́n fi lọ ààrẹ Láàjì Abbas? Ẹ dẹ̀ má gbàgbé, mùsùlùmí ni wọ́n bọ̀. Wọ́n torí mùsùlùmí kí wọ́n ba ìjọba ènìyàn wọn kọ́ ba ìjọba ènìyàn wọn jẹ́. Wọn ò torí owó kọ́ sọ àpò ìyàkọ́. Wọn ò torí ìjẹkújẹ. Ọlọ́run kan sọ pé mọ òtítọ́ kí òtítọ́ sì sọ ẹ́ dé òmìnira. Almost gbogbo àwọn tó wà ń lọrin yẹn lọ mọ òtítọ́ bọ̀, wọ́n wò pé kí ni ká ti gbọ́. Ìmí wà nítorí ìjẹkújẹ, ìmí wà torí pé òun àti wọ́n jọ lẹ̀ whatsoever. Now, mo fẹ́ play video bọ̀dá Ṣeun Kútì fún yín. Mo fẹ́ jẹ́ kẹ́ farabalẹ̀, kẹ́ fọkàn bá fídíò yìí lọ. Ah! Ọmọ Yorùbá, Ṣeun Kútì sọ yìí, mo fọ́. Ṣeun Kútì àtàwọn èèyàn wa kọ̀ọ̀kan lè máa ní problem. I don't have any problem with him. Mo mọ̀ pé as time goes on, tó bá yá, ó máa yé wọn. Ó dẹ̀ lè ti yé wọn, kó jẹ́ pé nítorí personality wọn kọ́ wò pé táwọn bá lọ dá sọ̀rọ̀ Yorùbá Nation, kọ́ má lọ rubbish àwọn bọ̀. Mo fẹ́ ká mọ̀ pé mi ì lè wá kú, kò lè joyè lé bàbá ẹ̀. Now, here is the video. Oh, sorry, sorry, here is the video. Ẹ jọ̀ọ́, bá mi listen attentively. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Anything kó ń kẹ́ máa ṣe lọ́wọ́, ẹ gbé kalẹ̀. Mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́ nǹkan tí bọ̀dà Ṣeun Kútì tí wọ́n sọ níbí báyìí. Now, let's go there. Ńṣe ló jẹ́ kí n insert kìíní. Ẹ̀yin ìyá mi, ẹ máa wò mí ràn. Ẹ ra HP laptop fún mi, Core i7, Core i5. Mo ní ìdí, ẹ ṣàánú mi. Kò sí anybody tó ń fún mi ní owó. The little tí mo ní ni mo fi ń ṣe nǹkan tí mo ẹ kẹ́ kún mi lọ́wọ́. Mo fẹ́ set up standard studio tó jẹ́ pé màmá release fídíò ẹ̀mẹrin, ẹ̀ márùn, ẹ̀mẹ́ta èdè. Tipátipá ni mo fi ń ṣe méjì tí mò ń ṣe torí pápá kún mi. Ẹ jọ̀ọ́, ẹ dúró tì mí, kẹ́ support mi sórí 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn, Williams Olúwatósìn Z, 0214168704, GT Bank. Ẹ support mi, kẹ́ má wò mí níran torí Ọlọ́run. Ó lè máa yà yín lẹ́nu pé a máa pé máa bí sì ń pó ń béèrè owó ni. Bẹ́ẹ̀ ni, èmi ò lẹ́ni tó ń fèmí lówó ní kọ̀rọ̀ kankan. Ẹ rí pé gbogbo ìgbà tí wọ́n ń dárúkọ àwọn tó gbowó, tó gba bílíọ̀nù, tó gba wọn dárúkọ, wọ́n á ṣe wá dárúkọ mi ìgbà tí màá gbowó lọ́wọ́ anybody? Mi ò gbowó lọ́wọ́ anybody. Nǹkan tẹ́ rí tí mò ń ṣe, mò ń ṣe látara ìfẹ́ tí mo ní sílẹ̀ Yorùbá ni. Mo dẹ̀ mọ̀ pé ìyá àti bàbá wa, tẹ́ bá sowọ́pọ̀, gbogbo àwọn nǹkan tí mo ní mo nídìí, ó kéré nu iṣẹ́ tẹ̀yìn bàbá wa àti ìyá wa lè ṣe, ó kéré. Bí mo ṣe ń jáde tí mo wá ń tẹnu mọ́ everyday, kò dùn mọ́ mi nínú, but tọwọ́ tó bá ń dùnyàn, èyí gbọ́dọ̀ fi sábẹ́ aṣọ ni. Now, kẹjá máa gbọ́ bọ̀dà wa ṣe, ẹ ká gbọ́ bọ̀dà wa ṣe. Kẹ má bínú pé mo ti gba time yín gan. I'm very sorry about that. Now listen, nǹkan máa
Our northern brothers and sisters have never been given anything but Wahhabism. That's why when you make them vex, they go straight to burn and destroy. It's not their fault. It's the education.
Ṣé ń gbọ́?
Elite are giving them.
Confam.
Because the northern elites, they still have the ambition of carrying out jihad.
Ṣé ń gbọ́?
Is Saudi Arabia doing jihad?
No.
How many Saudi Arabian princes are riding around Arabia doing jihad, trying to steal land for their people? How many of them are still doing it? They have settled down, they are building nations. Look at Qatar is hosting World Cup. Saudi Arabia is doing amazing things all over the place. In fact, Saudi Arabia owns almost all the tech companies. They have invested their money far and wide. To the extent that their leader can kill an American journalist, chop an American journalist to pieces, and America still does business with him.
America still welcomes him. America still allows him do anything he likes in America. That is the power that they have gotten by modernizing their ideology.
Ṣé ẹ gbọ́? Not by religion.
You people are still here dreaming of jihad.
Yes.
Ṣé ọ̀dẹ̀ na àwọn African elites?
Ọlọ́run pátápátá.
The northern leaders of Nigeria are still here thinking they want to do jihad to southern Nigeria. Ṣé ọ̀dẹ̀ nìyí? If I dey tell myself I no get sense, they go say Seun is rude, Seun na smoker, Seun dey gbegbegbegbe.
You are not rude.
Because you people are stuck in some, you want Arabs to see that you are more Arab than them by killing your brother in the name of jihad, so that they can respect you, that your Islam, your own Muslim.
Imagine. Imagine.
So wait, when you prove to them that you have done jihad, no, let's even say that you northern elites are lucky enough to carry out your jihad and you wipe us out and you Islamize Nigeria. Do you think that the Arabs will respect you as Muslims still? Because I know that's your problem. Because when you people go for Hajj, you don't come back and say the truth.
Yes.
Like when Europeans, like the southern Nigerians, when you people go to the West, you don't come back and say the truth to your people of what your eye, wetin una eye dey see for there. Now you come back come tell us how the racism, the discrimination. But you just come back with your fine clothes. You start building one house with your fine shoe to show your brother, ah, America is good, eh, I dey enjoy, eh, yes, yeah. But the things your eye dey see, you no dey talk am.
Yes.
Same thing as you northerners when you go for your Hajj. The discrimination wey dey treat your women like prostitutes. My friend tell me say any African woman wey go for Hajj, they no dey respect them. They feel that all African, because him dey go with him papa. He say they believe say all African women are prostitutes. They no dey touch their breast. They finger, if you talk, they go beat you. I say, really?
Yes.
I say, never, I can never happen. I no get police. He say, him dey tell me, oh ha, oh ha. So you people go there and you get disrespected. So I know that that's why you come here. I want to prove your Islam, prove, prove that when they see that you are killing your brother in the name of Islam, they will respect you. They will never.
Never.
They will never. Because what they hate about you,
They will never, because wọ́n mọ̀ pé wọ́n tí o lè pa ọmọ ìyá ẹ nítorí ẹ̀sìn àjòjì tó jẹ́ ẹ̀sìn àwọn táwọn nígbò pa ọmọ ìyá àwọn, pé dájúdájú pé wọ́n kò ṣèyàn dáadáa.
For Hajj, they no dey respect them. They feel that all Africa, because they go with him papa. He say they believe say all African women are prostitutes. They no dey touch their breast. They finger, if you talk, they go beat you. I say, really? I say, never, I can never happen. I no get police. He say, him dey tell me, oh ha, oh ha. So you people go there and you get disrespected. So I know that that's why you come here. I want to prove your Islam, prove, prove that when they see that you are killing your brother in the name of Islam, they will respect you. They will never.
Yes.
They will never. Because what they hate about you has nothing to do with whether you are carrying out jihad or not. What they hate about you is that you are cowards. That you are men that cannot build countries. So you are beneath them. When they see hear you talk about all these things, you want to come and hide money in their country, you want to come and buy house, they see you as that's why they see you as inferior. Because you lack imagination. Not because you lack violence. You have killed Nigerians for 60 years. You've been killing Nigerians. Yes, for 60 years. So why would they think that you lack violence or you lack? That's not the problem. They don't respect you because you lack imagination. Like
Ẹ̀yin náà ti gbọ́ nǹkan tí bọ́dà ṣe ń sọ, kò sí rọ́ńbẹ́. Ẹ̀sìn wọ́n kàn fi ẹ̀sìn, religion is a good thing honestly, but ní Nàìjíríà ń bíbáyìí wọ́n ti sọ ẹ̀sìn di jẹun jẹun. Kẹ́bí ẹlòmíì pé iṣẹ́ wo ló ń ṣe, ànáfà lòun. Kẹ́bí ẹlòmíì pé iṣẹ́ wo ló ń ṣe, ó máa ní pásítọ̀ lòun. Pásítọ̀ àtàfà, ṣé ó jẹ́ṣẹ́ ni? Ṣéṣẹ́ nìyẹn? Àbọ̀lẹ̀ ń tẹ̀lé àfà. Àwa ò kì í ṣe religion fanatics, but we just have to let our people understand. A ní láti jẹ́ kó mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn ará bíi wọ́n ń lo against wa ni. They don't love us. Wọn ò ní ìfẹ́ wa rárá àti rárá. Àwa là ń fọ̀ síra wa sí wọn lọ́rùn. Kàgàgà àwọn Fúlàní yẹn kọ́ máa ń rí àwa Yorùbá bíi kí ni mo lè fi wé ná? Ọ̀bọ. Ọ̀bọ gan sì gbọ́n, torí ọ̀bọ tó bá jọ̀gẹ̀dẹ̀ sí nínú àdùn kò ní torí pé òun ń dùn kó lose focus, á máa jọ̀gẹ̀dẹ̀, á máa ṣọ́ ẹ bóyá o fẹ́ ṣòun jàǹbá. Ṣé wọ́n gbọ́dọ̀ conquer wá lẹ̀ Yorùbá pẹ̀lú àdúrú nǹkan ta ní nílẹ̀ Yorùbá?
Pẹ̀ládúrà àwọn ológun ọmọ ta ní ẹ kẹ́ ẹ mọyì ológun ọmọ tí wọ́n ti pa nílẹ̀ Yorùbá ni táwọn Fúlàní ti pa. Ṣèbẹ́ rí pé ìkan náà ọmọ ilẹ̀ Haúsá ló wá sọ, ó ní pé gbogbo àwọn Fúlàní tá à ń rí yẹn tí wọ́n sọ pé Islam kìnnìkan kì tó bá dásìkò election, ó ní mélòó nínú wọn ló lè lọ sọ́jà kó ní mùsùlùmí ni, kó dẹ̀ fún lóúnjẹ ọ̀fẹ́, kó ní òun pé mùsùlùmí lòun, kí wọ́n dẹ̀ fún lóúnjẹ ọ̀fẹ́? Kò possible. Religion and tribalism is doing more harm to us in Yorùbá land. Ìdí nìyẹn, ẹ jẹ́ kí Yorùbá lọ, káwúsá lọ, kí Fúlàní lọ. Àwọn Fúlàní ti mọ̀ páwọn ò ní ríbi force, torí pé tá bá pín Nàìjíríà lè ní gbogbo ọmọ pé àwọn Haúsá tí wọ́n ti kàwé ti pọ̀. Ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ unlimited gbogbo wọn sí post almajiri ni? Ọmọ pé nísìnyí báyìí, tá bá fi lè túlù yẹn pín, wọ́n mọ̀ pé ọwọ́ táwọn fi ń bá àwọn almajiri wọn operate, wọn ò lè fi bá àìmọye Haúsá tó ti rán mọ̀ ẹ́ lọ sílùú òyìnbó, tí wọ́n ní masters, PhD, BSc, professors, wọ́n ti produce mọ́. So wọ́n mọ̀ pé tí Nàìjíríà bá pínlẹ̀ ní ìgbà, àwọn Fúlàní automatically wọ́n máa di past tense ní Nàìjíríà àti nílẹ̀ Haúsá. Torí ẹ̀ ni wọ́n ṣe ń lo gbogbo ọ̀nà láti lè make sure wípé Nàìjíríà ò pín. Kò ń ṣe pọ́ nífẹ̀ẹ́ Nàìjíríà. Ọrọ̀ nǹkan ọrọ̀ ajé wa tí wọ́n ń kó tó ń tà, wọ́n wá ń gbá àwọn owó yẹn, wọ́n fi invest Nàìjíríà gan. Wọ́n lọ fi ra nǹkan ogun, ra oríṣiríṣi nǹkan, wọ́n kó fáwọn ọmọ wọn kọ́ wa máa pa wá. It might not be all the leaders, but some of them in the northern part of Nigeria. Enough is enough. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá máa lọ. Bí mo jókòó yọ, ọkọ ọmọdé ni mí bọ̀, mo mọ èjì mi. Ẹ kẹ travel káàkiri, ẹ kẹ lọ wo level tí àwọn ọ̀dọ́ wà nílùú yẹn. Ẹ wá mú gbogbo àwa ọ̀dọ́ kẹ render wa useless. Kì tí ó bá máa mu drug, a máa ta drug. Kì tí ó bá ta drug, a máa ṣe fraud, scam, a máa ṣe yahoo yahoo. Ìtí ó bá ṣe yẹn, a ṣe ritual. Díẹ̀ nínú àwa ọ̀dọ́ ni a ní ọkàn pé a ò ní hùwà tí ò dáa. Díẹ̀ ní péréte nínú wa ní ìtó pọ̀ jù nínú wa, jìbìtì ló fi ń jẹun àti ọ̀nà tí ó tọ́. Òun lẹ ṣe rí i pé tó bá dàsìkò election, pẹ̀lú bó ṣe ń pa àwọn boys yẹn everyday, ẹ tún sì máa rá àwọn ọ̀dọ́ tó tún sì máa lọ ṣiṣẹ́ fáwọn olóṣèlú, because wọ́n fi poverty fi control wa ni. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the bad leaders, aka Mass Lawyer for the good leaders, aka Alógúnmáṣekà Odò Àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Now, ẹ má gbàgbé, ẹ subscribe sórí YouTube channel wa, Mass B TV. Any other place tẹ bá ti rí fídíò yìí, kò sáwọn ni wọ́n ní, Mass B TV ló ní fídíò yìí. Ẹ subscribe síbẹ̀, ẹ tẹ notification bell yín, ẹ fún wa super sticker, kẹ fún wa ní super chat, kẹ ẹ bá wa pín fídíò yìí. Ẹ jẹ́ kí gbogbo ayé gbọ́ nǹkan tó ń lọ, kí wọ́n mọ̀ pé àwọn Fúlàní wọ́n ń pa wá nípakúpa. Ẹ jẹ́ kí ẹ fi comment fi fa comment section YouTube channel yìí, Mass B TV yá. Ẹ comment irú ọ̀rọ̀ tí gẹ́ ìsọ nísìnyí. A ní láti jẹ́ kí international communities kí wọ́n gbọ́, kọ́ mọ̀ wípé greediness ló fa àwọn Nàìjíríà tí ó sì ń tẹ̀síwájú yìí. Ẹ jẹ́ kó mọ̀ pé nítorí tiwọn, torí ìjẹkújẹ táwọn fẹ́ jẹ, Oòduà gbé wa kó ní gbé ọ̀dàlẹ̀ o. Àṣẹ. I love you all. Ẹ ṣé, mo dúpẹ́, ìyá àti bàbá wa nílé lókè, ní gbogbo ibi tá a bá ti ń wò wá. Mo fa àsìkò yìí kí ìyá wa dáadáa tí wọ́n wá láti United Kingdom, tí wọ́n wá kí mi, tó kí bàbá wa Professor Banji Akíntóyè, tó kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa náà, the person of Mrs. Olúrẹ̀mí Kóìkì. God bless you, ma. Ìyá tó fi ń tọrọ ìyá káwọn ìyá lálùbáríkà nìyẹn. Kò ń ṣe àwọn ìyá tí wọ́n fi tó ń fi arúgbó, tí wọ́n fi owó orí wọn, tí wọ́n fi ń tẹ̀lé ẹ ẹ ẹ olóṣù Abíọ́lá tí ò mọ ohun tó kàn. God bless you all. I love you all. Bye.